Of God Winners Camp annual convention. Gbogbo ènìyàn tí wọ́n bá wá síbi ìpàgọ́ yìí lọ́dọọdún ni wọ́n máa ń gbégbá ọpẹ́. Tẹ́rìn ayọ̀ sì máa ń gba ẹnu gbogbo wọn ní gbogbo ìgbà. The mighty hand of God is going to make a good turnaround to everyone that partake in this powerful 2019 annual convention. Ìwọ náà má dágun lásọ̀rọ̀ ayé rẹ. Wá dún agbára Ọlọ́run wò níbi annual convention. Ẹni tó ń wá ọkọ máa rí ọkọ rere. Ẹni tó ń wá aya lọ́lọ́run máa fún ní aya rere. Gbogbo àwọn tí Ọlọ́run pèsè iṣẹ́ fún ló kà nínú convention yìí. Irú ìṣòro wo ló ń bá ọ fínra tó lè bẹ́ni kankan sọ? Gbéra ńlẹ̀ kó tètè máa bọ̀ síbi annual convention tí àkòrí rẹ̀ ń jẹ́ God of Perfection. Many people have been sharing testimonies concerning this powerful and supernatural convention. You can be the next person to testify by the encounter of this powerful annual convention tó máa wáyé nínú ìjọ The Church of God Winners Camp tó wà ní number 2 Abbey Street, Plumstead, SE18 1SB. Nearest train station is Plumstead Station. Check bus 96, 177, 180 or 422 from Woolwich Arsenal. Get off at Ledger Road bus stop. Guest artist Wale Adebanjo, Jesus Dimension from Canada, Abi Mega Plus, Godwin Favour, Mr TCOG, Segun Praise,
Lady Evangelist Blessing Olúbanjọ.
Guest speakers, Reverend Thomas Alamu will give us sermon. Lawyer Sam Ajayi will minister on relations to legal matters. Special guest of honor, Aulat Oluwatomesi Sule, Esther Esabod, Yeye Ogeto Glamorous. This convention will come up on 25th of August 2019. The time is 4 p.m. to 8 p.m. Host of the day, Pastor and Mrs. Afolabi. Contact details for direction on WhatsApp +44 7988616824 or +44 7939496889. Be part of this wonderful and supernatural annual convention and receive abundant blessing and miracles from God. You are blessed as you come in Jesus' name.